Káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí a mọ̀ mí, aya Akínwùmí, gbogbo wọn ní ìyá Yorùbá. Lẹ́mìí lónìí, à ń kọ́ ẹ̀kọ́ kan tí à ń sọ nípa aago. Tá a bá sọ nípa aago, aago tí à ń wò láyé òde òní, kí ló dé ní àkùkọ adìyẹ ni ó ti máa ń jí wa ṣáájú. Àwọn adìyẹ ló máa ń kọ́kọ́ jí wa ní òwúrọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní aago 4 títí sí di aago 6 láti máa gbóhùn àti máa jí wa pé ilẹ̀ ti mọ́. Àkùkọ adìyẹ òun ni wọ́n kọ́ ṣe aago fún wa ní ayé àtijọ́. Ṣùgbọ́n láyé òde òní, a ní aago ara ògiri, èyí tí ó ní ọwọ́ méjì sí mẹ́ta. Ìkan máa ka eléyìí tí ó kúrú yìí, aago ara ògiri, ọwọ́ tí ó kúrú á máa ka wákàtí fún wa, ọwọ́ tí ó gùn á máa ka ìṣẹ́jú fún wa, ọwọ́ tí ó wá tírín jùlọ yìí, ó máa ń sọ ìṣẹ́jú àáyá fún wa. Òun ló máa ń sọ ìṣẹ́jú àáyá. 60 ìṣẹ́jú àáyá, òun ló máa fún wa ní ìṣẹ́jú kan. 60 ìṣẹ́jú kan, òun ló máa fún wa ní wákàtí kan ní ayé òde òní. Ṣùgbọ́n bí a ṣe ń lo aago ara ògiri, bẹ́ẹ̀ la tún ní aago tí a máa ń lù ní ilé ìwé. Aago ni a máa ń pè eléyìí náà tí a máa ń lù ní ilé ìwé. Lẹ́yìn èyí, a tún ní aago ọwọ́. A ní aago ọwọ́, aago ọwọ́ tí a ń kà, tí a fi máa ń mọ oye àkókò ní gbogbo ìgbà wa. A ní aago ọwọ́. Ṣé rí aago yìí, orúkọ ẹ̀ ló jẹ́ pé sọ fún wa. Mo wá ní àwọn orin kan èyí tó bá àkókò yìí lọ, èyí tí a fi ń sọ nípa aago. Agogo kékeré ẹ̀gbẹ́ ògiri ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjì, ìkan ká wákàtí, èkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀ nílé ìwé alágogo. Kóńgó kóńgó nílé ìwé alágogo, kóńgó kóńgó nílé ìwé alágogo. Ẹ ṣé, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ ọ, ẹ máa rí mi wò, Ọlọ́run á máa bùkún yín.